Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
So, X for allowing her to change the name. Kí ni ó yé mi? Monica Mori said, "You think the in-law of that girl won't want to let go of bitterness and let the children have their own life?" Ẹ̀yin ará TikTok, grant interview. Wọ́n ní pé virgin làwọn ìgbà táwọn pàdé ọkọ àwọn Mr. Alabi. Now, ibẹ̀ lọ sọ pé ọ̀rọ̀ ti jáde pé ọmọ yẹn ọmọ àlè ni. Ipa jẹ́ pé ọkọ tó jẹ́ Mr. Alabi yẹn, àwọn ló ní ọmọ nìyẹn. So a lot of mystery surrounding everybody's family. Yeah, a lot of mystery surrounding each and every one of us here. Kò sí ẹni tọ́lọ́run ò pín wàhálà fún, kò sí ẹni tọ́lọ́run ò dẹ̀ pín ìṣòro fún. Ìwọ lè wò pé ò ní wàhálà. What about your siblings? What about your blood? You understand? Everybody ló ní nǹkan tí oníkálukú wa ń go through nínú family wa. You understand? But we all cover our own secrets. But the things tó máa ń jẹ́ kàyéfì fẹ́mi ni pé we love to know people's problem just to use their problem to kill our own depression or to catch fun or to catch cruise. Ṣọ́rọ̀ mi yé yín? So now, the newly wedded couples now, as things is going now, I will tell the family not to talk. The mother of the girl not to talk. The girl herself with her husband not to talk. For now, they should go low. Anything that happens in their marriage, either honeymoon, enjoyment, ẹ mọ̀ tí wọ́n bá ṣẹ̀ṣẹ̀ ṣègbéyàwó máa ń ṣàkèyàn. They should go low, lower. Once they go lower for now, everything will die down. So with time she will understand. So tó bá go lower, social media propaganda, àwọn tó ti ganu, tó ti garùn, that they want to hear more, they will keep quiet. Tí wọ́n bá rí láti fún wọn ní more talking talking, they will keep quiet. But if she's coming online or her mom is coming online to say anything, they will keep dragging that issue for the rest of their life. Lọ́mọ máa drag ẹ lọ. Internet will never forget. Trust me, guys. Internet will never forget. So, ìyẹn lọ lẹ́gbẹ̀ẹ́ kan. Ah. Ẹ jọ̀ọ́, mò ń bọ̀. Ẹ gbọ́, ṣàdédé la rí fídíò, ṣàdédé la rí fídíò. The girl husband family won't let them treat their son the way they treated the girl father. I don't understand. Ẹ Monica Morin, nǹkan tẹ́kọ̀ọ́ yẹn ò yé mi. Ẹni Mohbad, he can't do anything. The woman changed it behind him because she is selfish. She is just concerned about herself. The girl husband family won't let them treat their sons the way they treated the girl father. Nǹkan tèmi kàn mọ̀ ni pé tí ọkùnrin bá fẹ́ ṣe dáadáa sọ́mọ, tóbìnrin yẹn gbọ́mọ yẹn sá lọ torí kó lè fi ọmọ yẹn ṣe pepper dem, irú àwọn ọmọ bẹ́ẹ̀, Ọlọ́run má jẹ́ kí obìnrin ṣe lásán lórí wọn. But tọkùnrin ò bá fẹ́ wà nínú life ọmọ yín, irú àwọn ọkùnrin yẹn lè jèrè ọ̀rọ̀ látara wọn. The child supposed to look for her.
For her dad when she became adult, except she was denied access to her dad. Omolade Aina said, yes, Mom Tope Alabi and her daughter should not say anything on the line at all. Okay. Anyways, We always see ojú gbogbo wa ò ní rí bí ire ló máa rí.
Oh my God.
Kí ló change orúkọ fún? Ẹ wọ́n ní pé torí visa, pé táwọn bá fẹ́ gba visa, táwọn bá fẹ́ mú lọ, àwọn ṣẹ̀ṣẹ̀ máa lọ máa ń gba father consent káwọn tó rè mú travel. So báwọn ṣe wá change orúkọ ẹ̀ ni àwọn ṣe làwọn ṣe ṣe. Everybody ló ní story. If I tell you my story, but I don't like to talk about myself, my personal life. Oníkálukú wọn jókòó, wọ́n sì jẹ́ kí ìyá ẹ̀ wá. So on a normal thing, ẹ̀wọ́n tẹ̀mí kan fẹ́ béèrè pé àwọn ọ̀gẹ̀dẹ̀, pineapple, aṣọ, epo tí wọ́n gbé lọ sọ́dọ̀ bàbá ìyàwó, àwọn olóògbà. Irú ẹ̀ tí get like list ìdílé ìyàwó. I think the mother need to go to apologize to the dad because he is wrong. I travel with my kids with their father's name and I did not have any problem. Maybe I was lucky. Ah, okay. Like that man, bàbá yẹn, according to the brother, tí wọ́n yẹ pé nǹkan tí brother yẹn sọ o, alleged, let me put alleged, torí ìgbà yẹn náà máa sọ pé blogger kan sọ̀rọ̀ ń sìn wọn ni wọ́n sọ pé nǹkan tá a rí lórí social media. Tó bá jẹ́ pé nǹkan tí máa yẹn, nǹkan tó sọ wípé woman yẹn àti manager yìí, pé manager ni wọ́n, manager àti producer, manager ó wá padà fẹ́ woman yẹn after one year tí woman yẹn bímọ. Ah, Ọlọ́run ló yọ wọ́n pé kì í ṣe àsìkò jẹ̀nsímà social media, TikTok, internet tí ó kárí àwọn ò bá go down the rain. Àbí mo parọ́? Within one year kéèyàn dẹ̀ fẹ́ manager. Na lie o, it's possible she wan already sleeping with that her present husband, hence she left her husband jare. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Ṣẹ́rí ìgbà míì wà, let's face the reality. Ṣẹ́rí ìgbà míì wà, obìnrin míì máa ń wà nílé ọkọ tó jẹ́ pé ẹni tó love, ó lè jẹ́ pé woman yẹn, I don't want to blame her for her actions. Bóyá máàlù ọkọ àárọ̀ wọn yẹn, ọkọ àárọ̀ wọn yìí, mi ìmọ̀rúkọ ẹ̀, ọkọ àárọ̀ wọn, bóyá wọ́n kàn ń jí bàbá yẹn jẹ́ ńgbà yẹn, bóyá bàbá yẹn ní owó díẹ̀, wọ́n á ń jíjẹ, wọ́n á ń jíjẹ, so wọ́n á ní talent, máa yẹn sponsor ẹ̀. So gbàtọ́ wá ní manager, wọ́n á lọ fall in love pẹ̀lú manager, wọ́n love máa yẹn. Ẹ mọ̀ pé ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ pé wo nǹkan condition ló jẹ́ kí n jókòó tí eléyìí jàre. So wọ́n á lọ fall in love pẹ̀lú Mr. Alabi. So ti yẹn, so ọ̀rọ̀ ọmọdé ti allegedly, according to nǹkan tí bọ̀bọ̀ yẹn sọ, òun ló ṣe tètè easy fún wọn pé ah, èyí tí mo kàn fi wà lábẹ́ bàbá yìí, ṣe bẹ́ẹ̀ náà lẹ sọ pé ìyàwó làǹdẹ̀ pàtó mọ̀ pé òun ò fẹ́ làǹdẹ̀ mọ́ kó máa lọ. Àwọn náà wọ́n dẹ̀ mọ̀ pé wọn ò fẹ́ bàbá yẹn mọ́, wọ́n dẹ̀ rọra filẹ̀. Ẹ mọ̀ pé ó dá bọ́ ṣe fi bàbá yẹn lẹ̀ tí wọ́n dẹ̀ bá ìwọ lọkàn mi fẹ́, ìwọ lọkàn mi yàn, ìwọ lọkàn mi fẹ́, ìwọ lọkàn mi yàn, tọ́ dẹ̀ bá yẹn lọ. Allege o, nǹkan tá a kà o, because àbúrò sọ pé 1999 àbí 1998 ni wọ́n bí ọmọ yẹn, wọ́n dẹ̀ fi ẹ̀gbọ́n òun sílẹ̀ ní 1999, wọ́n dẹ̀ lọ fẹ́ máa yẹn 1999, just one year. No, I don't think they marry. They marry.
Ṣé rí tí wọ́n bá sọ pé kí wọ́n ṣe òfin wípé bóyá òfin kan wà pé to all married woman o, àbí people in relationship o, okay o, you are free to reschedule your life back. You are free. Do you know a lot of them will leave their husband and go and marry the person they love? Some people, they don't have the courage like this woman have the courage. Some people don't have the courage that, ah, láyé máa sọ báyìí, ipa yìí máa sọ pé kínní. So this woman took the baby and go for ìwọ lọkàn mi fẹ́, ìwọ lọkàn mi yan. Ẹ ṣáà rí pé láti ìgbà yẹn wọ́n ṣàjìjọ ń fẹ́ra. Maybe she love the manager wholeheartedly, with heart, with heartedly. Maybe she no love the man. So ti yé yín? Bola said a lot of men too will leave their wife too and go and marry others. Of course, tó bá sọ pé wọ́n ní ìyàwó ní polybag, wàhálà. Ẹ wọ ẹ̀yin ará social media yìí, ah, ẹ mọ̀, ah, we are not bullying anybody, we are just advocating. You see some women ọ̀dẹ̀ tó wà presently, they are there because of condition pé, ah, mi lè, but they have secret admirer. Lòun ló fi máa ń sọ pé àwọn ìyàwó ilé ń yàlè. No, kì í ṣe pé wọ́n yàlè. Ṣe rí àwọn secret admirer àwọn yẹn tí wọ́n love yẹn, ẹ̀hẹ́n, wọ́n ti love ẹ̀, whereas their husband, they don't love their husband. Now some of them will summon courage wípé mi ò rán nǹkan tí woman yẹn kàn fi ṣe tán fi mú jẹ, tí woman yẹn fi ṣe tán fi mú jẹ ni pé kò sí TikTok, kò sí Facebook, kò sí Instagram, kò sí Twitter. Kani my question to you is, any member of the family, father family present at the wedding? Báwo mo ṣe fẹ́ mọ̀, Mr. Taiwo sir? Báwo mo ṣe fẹ́ mọ̀? Mi ì sí ń bẹ́ẹ̀. Nǹkan tá a kà tẹ́ bá lórí program mi, àwọn nǹkan tí mo kà lèmi fi ṣe show, because àbúrò bọ̀bọ̀ yẹn sọ Tọ́pẹ́ Àlàbí, ó lóun gbé pẹ̀lú wọn, pẹ̀lú Madam Tọ́pẹ́ Àlàbí. Ó ní wọ́n dẹ̀ bí ọmọ yẹn ní 1998. Ó ní mánéjà àwọn yìí, ẹ mọ̀ pé tí wọ́n bá ń kọrin, ó máa ní mánéjà, ó máa ní marketer, ó máa ní producer. Ó ní mánéjà àwọn yìí, ó máa ń wá sílé wọn. According to the brother-in-law, the ex-husband brother-in-law, ó ní débi pé wọ́n máa òun máa ń ká wọn papọ̀. Tóun bá ti sọ fún ẹ̀gbọ́n òun, ó ní ẹ̀gbọ́n òun máa gbà òun létí, ó máa nà òun pé òun sọ ọ̀rọ̀ burúkú sí ìyàwó òun, wípé ṣé kò mọ̀ pé mánéjà ẹ̀ ni? Ṣé ó mọ̀ pé director ẹ̀ ni? Ṣé ó mọ̀ pé brand ẹ̀ ni? Ó ní àfìgbà tó kó kúrò within one year tó bímọ, ó ní àfìgbà tó kó kúrò ní 1998 lọ́dọ̀ ẹ̀gbọ́n òun, ipe ibẹ̀ ni ẹ̀gbọ́n òun ti wá sọ pé, ah, kí ni a máa pè é tí ó bá ṣe? Ah, kí ni tẹ̀kọ́ yẹn ò yé mi, mi ò mọ Yorùbá kà dáadáa. Now, nǹkan tèmi rí lára woman yẹn ni pé bóyá ìgbà tí manager yẹn máa ń wá, manager yẹn wà romantic, ó wà romantic, ó wà love. Fine, first husband wọn lè lówó kó máa sponsor wọn, but kó má wà romantic, kó má wà lovely, kó má wà hygienic. Ẹ mọ̀, manager wọn máa sọ pé ẹ jẹ́ ká ṣe báyìí, let's do this. Bóyá manager yẹn máa ń fún wọn lá advice, ó máa ń fún wọn back up wọ́n bá need advice. Wọ́n ní, was Sọjí Àlàbí married before Tọ́pẹ́? Ìyẹn mi ò mọ̀, mi ò mọ̀. I don't know anything concerning their family life. It's what I read on media. Òun lèmi ń kà fún yín. Ayọ̀míkú Daniju said our panel of justice ti ganu sí TikTok àti Facebook wà active. Okay o. So nǹkan tẹ̀mí kàn rí ni pé woman yẹn ó love first love. Ṣe rí bẹ́ẹ̀ mi ṣe rí, bóyá Ọlọ́run kọ woman Tọ́pẹ́ Àlàbí yẹn, Ọlọ́run kọ papọ̀ pẹ̀lú mánu manager yẹn, Mr. Àlàbí yẹn, Ọlọ́run kọ wọ́n pọ̀. Ó kàn wá fi first husband ṣe ìrìn àjò. Ẹ mọ̀, ẹ wo, Ọlọ́run máa fi wá ṣe ìrìn àjò tí ò dá o.
But to God be the glory, the man is married and she too is married. Ṣẹ́rí ìgbà míì, ọmọ Ọlọ́run máa ń fẹ́ lómi ṣe sábàbí sábàbí bó ṣe máa rí ọkọ, bó ṣe máa rí ìyàwó, but aburú lẹ́yìn máa pè. Because láti ìgbà yẹn, wọ́n ṣàǹfẹ́ra wọn and they are both doing good. Eh? I know Mama G.O that leave husband for her organist in her church. Kìí ló ń jẹ́ organist? Kí ló ń jẹ́ ọ̀gá? Ẹ wò, tẹ́ bá máa kọ English, ẹ jẹ́ kí English yín kó yé mi yékéyéké. English tó bá ti high ju brain mi lọ, mi ò lè break ẹ̀. Ó yẹ kó mọ̀ ọjọ́. Olófòófó must be a professor in òfófó. Okay, piano. Mummy G.O ṣètìlísìn now, ó ní piano yẹn, ó lè ní piano tó máa ń play fún Mummy G.O tí Daddy G.O kì í play. Ó lè jẹ́ pé ṣẹ́rí tóbìnrin bá fi ọkọ lẹ̀, it's not everything is not about sex o. Kì í ṣe nípa ìbásùn ìbásùn. Ṣẹ́rí obìnrin míì, the way tí ọkùnrin ṣe máa advice ẹ̀, ó kàn máa dédé máa fọ́ pé, ah, ṣé òrò ọkùnrin yẹn ni? Ó rí bó ṣe ní àgbékalẹ̀ ni? Ṣé ò rí bó ṣe ń sọ̀rọ̀ ni? Òun ló dífá fún woman yẹn tí wọ́n fi follow manager.
Can I wear some more jacket?
Go, if you want to wear, wear it. Please don't disturb me. I'm on program. She owns the church. Really? Okay. Now, àwọn ni wọ́n mọ nǹkan tó rí lára máa yẹn tó fi bá lọ. Nǹkan tí inú tèmi kàn fi máa ń dùn ní pé kì í ṣe àìsí kò social media, because career àwọn á ti go down the rain. Ṣọ́rọ̀ mi yé yín? Career àwọn á ti go down the rain. Now, máa yẹn ó dẹ̀ gbà fọlọ́run. Ká ní irú ìjọba làǹdẹ̀ ní ìjọba làǹdẹ̀. Ẹ̀wọ̀n máa yẹn sìn pẹ̀lú bí woman yẹn ṣe bímọ. Manager tó máa ń wá sílé wọn, ó dẹ̀ gbé ìyàwó lọ within one year. Máa yẹn ò dẹ̀ fijọ́ kan grant interview pé mo máa wọ́n tó ń dóyàwó mi. Ó dorí ẹgbẹ́ mi ó. Ẹ wo, máa yẹn ò kò fijọ́ kan wá destroy career woman yẹn rí, pẹ̀lú bó ṣe yẹ pé manager ló gbéyàwó lọ. Wọ́n dẹ̀ ṣì ń fẹ́ra dọ́jọ́ tèmi. Now, manager yẹn tún wá dúró as bàbá fún ọmọ yẹn. Ah, ó lọ fà ó, ó lọ fà ó. I think she liked the way Soji portray himself towards Tope, e.g. àgbékalẹ̀ ọ̀rọ̀. Of course. Wọ́n ní everybody can't be like Lande. Everybody dey dàbí Lande, àbí? The man is always calm about the issue of his daughter. Of course. For this man, I give it to him. Trust me. For him not to talk. Pẹ̀lú bí ìyàwó wọn ṣe jẹ́ gospel artist tó, pẹ̀lú bó ṣe jẹ́ gospel celebrity tó. Ah, mo gbé fún màá yẹn o. He kept the secret. He never for one day used it against her. Ah, Ọlọ́run ẹgbẹ́ tá a bá rí àwọn ọkùnrin tí wọ́n tọ́, tí wọ́n bo àṣírí ìyàwó wọn torí ọmọ wọn ni o. Ó wá yẹ kí woman yẹn wá ro ọjọ́ kan. Ẹ jẹ́ kí n fàájà. Ó wá jẹ́ kí woman yìí kí wọ́n á ro ọjọ́ kan pé, ah, ọmọkùnrin yìí bò mí láṣìírí. Kàn jẹ́ kí ó jókòó kó ṣojúṣe bàbá lórí ọmọ níjọ́ ìgbéyàwó ọmọ yẹn. Kì í ṣe pé ọkọ wọn ò ní sí ńbẹ̀, tọkọ wọn bá fẹ́ wà ńbẹ̀, kí wọ́n tiẹ̀ wo ọlá, kí wọ́n wo ọlá pé máa yẹn bò wọ́n láṣìírí. Tí màá yìí bá bọ́ta lẹ́nu, tó bá grant interview pé ṣèbínú lèmi ló ti wá ń dó, gbogbo yìí máa gbé sórí bí ọ̀rọ̀ Làǹdẹ̀ ni o. Àbí mo parọ́? Ṣé mo parọ́? Because kó tó lè mú manager fẹ́ ìyàwó èèyàn within one year, wọ́n ti fẹ́ ra tẹ́lẹ̀, wọ́n dẹ̀ ti fọ́ fúnra wọn tẹ́lẹ̀. And besides, ó lè jẹ́ pé ìfẹ́ tí manager gan fi wọ̀n, òun ló jẹ́ kí woman yẹn má nífẹ̀ẹ́ ọkọ ẹ̀ mọ́. You understand? Now, máa yẹn dẹ̀ ti torí ẹ̀ pé I will not destroy you, I will not destroy our child future. He kept quiet.
The man kept quiet. Ah, what is your problem? What is all this nonsense?
I need to charge my phone.
Ṣó ti yé yín? So tí àwọn ìyá yẹn, mo sọ fún yín pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyá ti ṣe gbogbo àwọn nǹkan tẹ́ ẹ̀ rí pé Dára ṣe àbí oríṣiríṣi nǹkan tẹ́ ẹ̀ rí lórí social media tí àwọn èèyàn ń kàn wọ́n mọ́gi, tí wọ́n sọ pé wọ́n ṣe wá, tó bá béèrè lọ́wọ́ àwọn ìyá, àwọn bàbá èmi pé àwọn ìyá wọn, close the door o, wọ́n máa rí sọ. But because of their children, they don't want to destroy their children. They keep it as a secret. So ó wá yẹ kí màá yẹn ro ọlá ọjọ́ kan. Wọ́n ní no woman can try this with Portable. Wàhálà, wàhálà, wàhálà. Even landẹ̀. Ó wá yẹ kí woman yẹn, tó wá jẹ́ pé tòótọ́ o, ó wá yẹ kó ro ọlá ìjọ kan pé, ah, ọmọkùnrin ò fi ìbínú kó ba career mi jẹ́. Àṣírí tájọ bò nínú ilé tó jẹ́ pé láàrin àwọn àtìmọ̀lẹ́bí kò wá, hey, ó cover àṣírí mi, because tí màá yẹn bá bọ́ta, kò sẹ́ni tó máa gbọ́rin wọn mọ́, kódà wọn ò ní gba yìí. Orúkọ tó fún Dára lọ́wọ́ máa pè wọ́n, àbí mo parọ́? Fatima Oyetola wẹ̀yẹ, orúkọ tó fún Dára lọ́mọ máa pè wọ́n. But máa yẹn keep the secret to himself because of his child. Ẹ gbàgbé, mo gbé fún máa yẹn, mo gbé fún wọn. Anyways, the deed has been done. Ọmọ ti ṣèyàwó, àbí ọmọ àtúnyàwó ṣe? Wọn ṣáà lè túnyàwó ṣe. Ọmọ ti ṣèyàwó. Ah, ó ga o. Ọlọ́run á bá wọn yanjú ẹ̀ o. Anyways, ṣàdédé la rí ń bọ̀, mo fẹ́ play nǹkan ni o. I move sí next topic. That's what I'm talking about. Why is she a soul winner? Soul winner, what is the meaning of soul winner? Okay, no white wedding yet. It is why I think the man made the biggest mistake. Èwo nu wọn sà? Ṣé current husband ni àbí ex-husband sà? Hmm? Ṣàdédé la rí ìyá Mohbad tí ìyá Mohbad gbẹnu sókè bí ìgbà tí màálù bá gbé mángòrò, tó ń pariwo pé wọ́n ti jí, kí lorúkọ ẹ̀, wọ́n ti gbé kinní lọ o, kí ló ti ń pè ẹ̀yẹ ọ̀nà gbé wá wípé wọ́n ti gbé wọ́n bọ̀, wọ́n ní wọ́n ti gbé àdúrà lọ.
Wọ́n sì ti bẹ̀rẹ̀ lórí àdúrà Yomi Fábíyì ni o. Yomi Fábíyì kóòtù la lọ o. Yomi Fábíyì tí wọ́n ti gbé àdúrà lọ, mi mọ́bí tó gbé lọ.